Wọ́n lu ọmọ ẹgbẹ́ òkùnkùn kan pa toróhùn náà pààyàn. Ní báyìí, àwọn ọlọ́pàá àgbègbè Umuoyechi Nsokpo Ogbaku níjọba ìbílẹ̀ Mbaitoli nípínlẹ̀ Imo ti sọ pé àwọn ò ní í fààyè gba pé káwọn aráàlú àgbègbè náà máa ṣèdájọ́ ojú ẹsẹ̀ fáwọn ẹni tí wọ́n bá mú fún ẹ̀sùn kankan mọ́. Wọ́n ní ṣe lọ̀rọ̀ ọ̀hún di bó lọ́ọ́ yà fún mi lọ́jọ́ Etí Friday, ọjọ́ 21 oṣù kẹrin yìí ní agbègbè náà, nígbà tí Ọ̀gbẹ́ni Chima, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Jasper, tí wọ́n gbàgbọ́ pé ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ni, fi ọ̀bẹ ọwọ́ ẹ̀gún òṣìṣẹ́ mẹkáníìkì kan, Ọ̀gbẹ́ni Àmúwèé, pa nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan tó wáyé láàrin àwọn méjèèjì. A gbọ́ pé pẹ̀lú ìbínú làwọn aráàlú tí wọ́n rí ohun tó ṣẹlẹ̀ náà fi ki òun náà mọ́lẹ̀ bó ṣe fẹ́ máa sá lọ, tí wọ́n sì lẹ̀ lókò pa pátápátá gẹ́gẹ́ bí èrè ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló fa ìbẹ̀rùbojo fáwọn èèyàn tí wọ́n fi sáré káàkiri torí kí àwọn ọlọ́pàá má bàa wá kó wọn, kó má di pé wọ́n jẹ ìyà ìmọ̀dí nípa ọ̀rọ̀ náà. Ìròyìn tó tẹ Aláròyé lọ́wọ́ fìdí rẹ̀ múlẹ̀ dáadáa pé ọmọ agbègbè Amakoya Ubi níjọba ìbílẹ̀ Òwèrì ní Jasper, ṣùgbọ́n tó jẹ́ pé lágbègbè ibi tíṣẹ̀lẹ̀ náà ti wáyé gan ló ń gbé kó tó di pé àwọn ará ìlú náà fìbínú lẹ̀ lókò pa tó sì kú lójú ẹsẹ̀. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ dárúkọ ara ẹ̀ sọ pé ọmọ agbègbè Láwà nílùú Ìzíògbàkù ni olóògbé Àmúwèé tí Jasper gún lọ́bẹ pa yìí. Lórí ìṣẹ̀lẹ̀ yìí kan náà, alūkkóró ẹgbẹ́ àwọn ọ̀dọ́ kan tí wọ́n ń pè ní Ogbaku Youth Association, Ọ̀gbẹ́ni Justice Chukwunatu, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní lóòótọ́ ni àwọn kan ṣèdájọ́ ojú ẹsẹ̀ fún Jasper nígbà tínú bí wọn fún nǹkan tó ṣe. Ó ní àwọn ti lọ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá agbègbè náà létí láti lè mọ bí wọ́n á ṣe wá pẹ̀tù sọ́kàn àwọn aráàlú náà báyìí. Bákan náà ló bẹnu àtẹ́ lu báwọn kan ṣe ṣàmúlò òfin látọwọ́ ara wọn lórí ọ̀rọ̀ náà. Ó ní kì í ṣe ohun tó bójúmu rárá báwọn olùgbé agbègbè náà ṣe lẹ Jasper lókò pa lẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn án pé ó pààyàn. Ó lóhun tó dáa jùlọ ni kí wọ́n fà á láwọn ọlọ́pàá lọ́wọ́ fún ìdájọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo, Henry Okoye, lóun kò tí ì gbọ́ síṣẹ̀lẹ̀ náà rárá, àmọ́ àwọn yóò ṣèwádìí dáadáa láti mọ bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́ gan-an. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.